Ta ni fẹ́ kú? Ta ni kú kàn? Táǹkù táǹkù bí àṣà Vespa ọ̀run dùn yín, táǹkù táǹkù. Ta ló kú? Ta ló ṣẹ́kù? Ẹ̀yin lẹ invite àwọn bandit wá síbi ìkómọ yín. Bó lẹ ṣe invite wọn wá? Ẹ̀yin lẹ́lẹ́ lówó, ẹ̀yin lẹ́ ń sáfẹ́fẹ́ yẹyẹ, ẹ̀yin lẹ́ ń pàtẹ àríyá, bale bale owó lẹ́ẹ̀mọ́ gbé wájú olórin. Àwọn eléyìí wá wò wípé owó ń bẹ nísàlẹ̀ ń bí o, táwọn kan ń rùn pàlókè ọya tó yẹ pé kíjọba tó dá wọn lóye ọpẹ́ báwọn bá jìyàn gbé ń bí ẹbí rí ọ̀dàwó. Bí gànà bá ń là lẹ́yìn atẹ́gùn fẹ́rẹ́fẹ́ a máa yọ wọlé. Àkàndá lóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ̀jọ́ àjàó àrò irúnmọlẹ̀ padà bọ̀ ọ̀ràn míyàn ẹ̀kẹ́ ni mi ò máa dúró fọ́ tilé gbàngbàng. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ káàárọ̀ òjíire, ó sọ lọ́gbọ́n kọ́, ó sá sí èrè kọ́ lórí ọ̀rọ̀ wàhálà ìjẹ́nigbé, ìfẹ̀mí ẹni ṣòfò, ìgbésùnmọ̀mí tọ́wọ́lẹ̀ káàárọ̀ òjíire wa náà lẹ́nìkan tó ń jọmọ ọkọ Yorùbá tòótọ́, ṣùgbọ́n tó jẹ́ kan nínú àwọn jagunjagun orílẹ̀-èdè yìí. Iléeṣẹ́ ológun ní ń bá ṣiṣẹ́, sọ́jà ni, ọ̀dọ́ sì ni pẹ̀lú. Ṣé mọ̀ pé àwọn ló wà nígbọ̀nù ìgbésùnmọ̀mí, ìjínigbé àti ìdàlúlàmú tí ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà? Bọ́bá arúgbó ń bè kan, àwọn wọn ó pè pé kí wọ́n wá lọ náà ló ń ṣàkíyèsí wípé ọ̀rọ̀ tí ń polóko lẹ́kún ńlá parọ́ àwọn èèyàn kan fi ń sẹ̀rìnrìn ntọ́yẹ ká mójì kan ẹ̀ka káràmásìkí ẹ̀ ńlá fi ń ṣàwẹ́wà. Ó wá ń pè wá ṣàkíyèsí ewu tọrọ mọ́ pé ó ń bọ̀, ó ń bọ̀, ẹ jẹ́ àdé àwọn ká sì múra dé. Kí lárákùnrin ọ̀hún sọ? Ẹ ti gbọ́ díẹ̀ níbẹ̀rẹ̀, wọ́n padà jẹ́ kẹ́ ẹ gbọ́ gbogbo fọ́nrán, ṣùgbọ́n arákùnrin ọ̀hún rí sọ àbí ò rí sọ, nonchalant attitude ògúnná gbòǹgbò òní nínú day to day activities ọmọ Yorùbá, ọmọ Odùduwà. Business as usual. Bí nǹkan kan bá ṣẹlẹ̀, tá a bá ti pariwo, tariwo bá wá bá ti wálẹ̀, ó tán náà nù. Kò sẹ́ni tó rántí nǹkan kan mọ́. Ṣẹ́ gbàgbé? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní pè wá sákèésí gbógun ti dó tì wá. Ìpínlẹ̀ Kwara ò fararọ, ìpínlẹ̀ Ọ̀yọ́ ní kí ló ṣubú tẹ̀hún. Àtúngbọ́ fìrìnfìrìn gbógun ń bọ̀ ní Iléṣà. Wọ́n láwọn onísùnmọ̀mí tó kúrò nípínlẹ̀ Katsina, ìlú Iléṣà ni wọ́n dorí kọ. Kí wọ́n ń bọ̀ wá ṣe ń Iléṣà? Wọ́n nítorí pé mining site wà níbẹ̀, lára àwọn ẹgbẹ́ wọn sì ti wà níbẹ̀ already. Láti connect máwọn ẹbí wọn ti ń bẹ ń bẹ̀ kò ní nira. Wọ́n bá ti wá connect mọ́ wọn. Ẹ̀yin lẹ invite àwọn bandit wá síbi ìkómọ yín. Bó lẹ ṣe invite wọn wá? Ẹ̀yin lẹ́lẹ́ lówó, ẹ̀yin lẹ́ ń sáfẹ́fẹ́ yẹyẹ, ẹ̀yin lẹ́ ń pàtẹ àríyá, bale bale owó lẹ́ẹ̀mọ́ gbé wájú olórin. Àwọn eléyìí wá wò wípé owó ń bẹ nísàlẹ̀ ń bí o, táwọn kan ń rùn pàlókè ọya tó yẹ pé kíjọba tó dá wọn lóye ọpẹ́ báwọn bá jìyàn gbé ń bí ẹbí rí ọ̀dàwó. Ṣe mọ̀ wípé ọlọ́wọ́ kọ́kọ́rọ́ wọn ò ní fi kọ́ gíláṣẹ́, èèyàn ni ó fi kọ́. Ó túmọ̀ sí pé ajókòó kunkun wọn kò ní jẹ́ ká jókòó jẹ́jẹ́ tiwa ó jókòó jẹ́jẹ́. Wọ́n sùn wa lẹ́ràn, wọ́n tọ́ wa níjà, wọ́n pè wá sí jàkadì. Á wà force láti gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú wọn. Làwa ni prevention is always better than cure. Mìíràn káàárọ̀ òjìrì bá fẹ́ ṣe dáadáa, tá a fẹ́ rìn lọ́nà ẹ̀tọ́, mi ò rí ní tó burú mbẹ̀. Bá a bá múra lẹ̀ dè wọ́n, bá a bá jẹ́ ó yé wọn pé torí ajá òde la kì í ṣe kátilé lẹ́yìn. Àkàndá ọ̀rọ̀ Àìkòǹkò ń wọ́n fẹ́ sọ̀rọ̀ púpọ̀ kí n má sọ̀rọ̀ jù bí orin Pàṣọ. Ẹjá gbọ́rọ̀ lẹ́nu arákùnrin yìí, ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ọ̀rọ̀ ọmọ ọkọ, ọ̀rọ̀ ẹni tó ní làákàyè, ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n lẹ́nu ọ̀dọ́mọdé ọmọ Yorùbá tó wà nínú iṣẹ́ ológun.